Ọmọ ìyá mi, dé sáré já ọ tó dé sáré gbé ọ débẹ̀, àfa mi ń gbọ́.
فاعرفوني قبل أن تعبدوني ومن لم يعرفوني فكيف يعبدوني وما خلقت الجن والإنس إلا ليعبدون.
Yorùbá ànábì ń bẹ̀ wọn, ọmọ ìyá mi.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run tó sọ fún ọ pé kẹ́ ẹ mọ̀ mí kẹ́ ẹ tó mọ̀ sí mi. Ó ní ní ìdá àlùjànnú àti ẹ̀dá èèyàn ní ìdá wọn lásán torí kẹ́ ẹ lè máa sin òun Ọlọ́run ni. Yorùbá ànábì, ọmọ ìyá mi.
Sallallahu alaihi wasallam.
Ó wá sọ pé òkú ẹ̀sìn ìsìláàmù ó ní márùn-ún ni. Òkú ẹ̀sìn ìsìláàmù márùn-ún ni. Mélòó ni wọ́n ṣe bí, ọmọ ìyá mi? Márùn-ún tiẹ̀, bó ló ṣe fẹ́ ṣe? Ọmọ ìyá mi, jájọ sin lọ́run, jájọ kékọ̀ọ́ Ọlọ́run tó jọ dá wa. Jájọ sí ó lóun ọ̀dá èmi àti ẹ àtàlùjànnú, òun ọ̀dá wa lásán torí ká lè wọ́n kékọ̀ọ́ mi. Ọmọ ìyá mi, já sin lọ́run, kékọ̀ọ́ Ọlọ́run. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà tó ní, ọmọ ìyá mi. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà ló tó kàn. Yorùbá ànábì. Ọmọ ìyá mi, kò sí nǹkan kan mú ayé yìí.
Sallallahu alaihi wasallam.